Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tẹ bá lọ sí gbogbo ìlú òyìnbó káàkiri, wọn ò ń sọ èdè ara wọn. Èdè wọn jọ wọn lójú, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ ká gbàgbé orísun wa, òun náà ni wọ́n ṣe sọ pé kí gbogbo wa pátápátá ká máa sọ èdè elédè. A rí i pé lè ní ẹni tí ò bá gbọ́ èdè wọ́n á ní kinní kan. Òun làwọn kan ṣe ń sọ pé olóyè o, wọ́n ní illiterate ni, kò kàwé. Àwọn tó kàwé yẹn, kí náà ṣe fún Nàìjíríà? Gbogbo PhD tí wọ́n ní, ẹ wo bí ìlú wọn ṣe dàbí oko, ẹ wo bá àdúgbò wọn ṣe rí. Wọ́n ní wọ́n kàwé, wọ́n kàwé, ṣùgbọ́n kò sí rírí tí wọ́n rí. Àwọn ọba, ìgbà táwọn ọba wa ò kàwé, tó yẹ pé àwọn tí ò ka ìwé òyìnbó ló jọba, àwọn tó yẹ pé ìwé tiwa ni wọ́n kà, báwo ni ìlú ṣe rí ńgbà náà? Ìlú tùbà ó tùṣẹ. Nígbà táwọn kábíyèsí wa tí wọn ò ka ìwé ti òyìnbó, tó jẹ́ pé ìwé ti Ọ̀rúnmìlà ni wọ́n ń kà, báwo ni wọ́n ṣe rí? Wọ́n bọ̀wọ̀ fún ilẹ̀ wọn, ààbò wà nílùú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti mọ̀ gbésẹ̀ tí wọ́n máa gbé tí gbogbo ẹ̀ máa wò tó máa fi dáa. Àwọn tí wọ́n láwọn ka tòyìnbó, tí wọ́n láwọn kàwé òyìnbó tán, láwọn kàwé tán, wá ń sọ pé ẹ Sunday Igboho gbóyìnbó, ẹ ó ń sọ pé Yorùbá Nation. Ọ̀yọ́ kọ́ ni? Ṣèbọ́ Ọ̀yọ́ ni? Ṣèbí sàn lọ́yọ́ ń sọ? Ẹ fẹ́ kí ọmọ Ọ̀yọ́ kó máa sọ̀rọ̀ bí Oǹdó ni? Ọ̀yọ́ àwa là ń pe sí, àwọn ń pe sí. Ẹ wọn ló ní Yorùbá Nation, kò kàwé, kò ṣe kankan. Ẹ káàbọ̀ sórí ètò jàre, Bọ́lá Jíjayọlá. Ẹjọ́ tí ń bá kí yín, ẹ kò kàwé, kò ṣe kan, wọ́n ní kò kà. Èèyàn ó ka ọgbọ́n orí, bẹ́ẹ̀ ni ó ka ọgbọ́n orí. So àwọn tí wọ́n láwọn kàwé, kí ni wọ́n ṣe fún yín? No free education, no free health, nothing. Wọ́n kàwé dáadáa o. Gbogbo wọ́n ṣe kàwé yẹn, owó tó yẹ kó fi tún ayé yín ṣe, wọ́n kó sápò, àwọn kan ná ẹ̀dẹ̀ ni wọ́n kàwé, wọ́n kàwé. Ìgbà táwọn kábíyèsí wa tí wọn ò lọ sí ilé ìwé ti òyìnbó, tí wọn ò lọ ilé ìwé òyìnbó, tó yẹ pé ilé ìwé tó Ọ̀rúnmìlà dá sílẹ̀ fún wa ni a lọ. Tó bá yẹ pé òyìnbó wọn fẹ́ báyé wa jẹ́, ṣé kì í ṣe ilé ìwé ọ̀run àti nílé ìwé tiwa? Ṣé kì í ṣe yẹn ló yẹ kó jẹ́ ká kà? Ilé ìwé tiwa tí gbogbo wa kúrò lénìí, ẹ wo ìfàsẹ́yìn tó kó bá wa. Yes, torí gbogbo ọgbọ́n tó ń fún wa, ìwé wọn tá a kà tala method yẹn la fẹ́ máa fi túlù wa ṣe. Ṣé ó ṣe é tún ṣe láti ìgbà tán ti dá tán ti fún wa ní ìwé náà, tá ti kàwé náà? Ẹ wá sọ pé ẹnìkan ò kàwé. To me, olóyè is a PhD holder. Yes, Dr. Sunday Igboho Òòṣà, I respect you. Respect ọmọládé ládéládé. Yeah, I respect you. So ẹni tó wá ní PhD nínú ìṣẹ̀ṣe, òun ló wá sọ pé òun ready àti kú torí yín. Àwọn tó ní PhD nínú tòyìnbó, wọn ò kíà dì sí yín. Bọ́n ṣe ń pa àwọn èèyàn wa, kí ni wọ́n ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹni tó wá ní PhD nínú ìmọ̀ titi ẹ̀, nínú èdè titi ẹ̀, òun ló sọ pé ó tó gẹ́. Ṣe wàá rí pé ìwé òyìnbó tí gbogbo wa kà yẹn, pé ìwé yẹn gangan ló kó bá wa lénìí? Ká ní mo mọ̀ mí díẹ̀ ní lọ school òyìnbó, ìwé yẹn gan ló òun ló sọ wá di nǹkan tá a dà lénìí. Ẹ ṣe jàre. Foolish things of this world, kò tí ẹ ń ṣe foolish. We love Sunday Igboho ṣá. Foolish yẹn gan, èdè yẹn kò tí ẹ ní kankan ṣe pẹ̀lú wa, because foolish things of the world, olóyè òfu kò ń ṣe fool. Our tradition is okay, is perfect. Tí àwọn òyìnbó yẹn gan ni foolish tí a gbà ìyẹn ni a fi já òmùgọ̀. Mo sorry gan, ẹ má bínú pé mo lo language yẹn. Àṣà aláṣà, èdè elédè, ẹni tó bá gbé lárugẹ, ẹnìyẹn gan ló fool, ló jẹ́ foolish, because ẹnìyẹn máa wà cut off kúrò nínú orísun ẹ̀. At the end of the day, tọ́mọ ò bá mọ bàbá ẹ̀ mọ́, ṣé kò ní máa hùwà ọmọ àlè? Ọmọ tí ò bá mọ bàbá ẹ̀, ṣé kò ní máa hùwà ọmọ àlè? Ẹhẹ́n, now when a child does not recognize his own ancestor, just like I said, mo ní tá a bá mọ̀ pé a fẹ́ gba òmìnira yìí lóòótọ́, gbogbo wa pátá, ọkùnrin àtobìnrin, go and trace your father. Ta ni bàbá ńlá ẹ nílẹ̀ Yorùbá? Ta ni bàbá ńlá ẹ? Ṣóògùn ni bàbá ẹ ni? Ṣé Ṣàngó? Lọ wádìí bàbá ẹ. Yéé fi bàbá oníbàbá ṣe bàbá mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ máa ń gbẹ ni. Ẹ wo bí ìlú wa ṣe rí, gbogbo owó ta ní, torí bàbá oníbàbá ta fi ṣe bàbá lẹ́ni, òun ni ò jẹ́ kí ogún ìbí tiwa jọ wá lójú. Ẹ má fi bàbá oníbàbá ṣe bàbá mọ́. Irúnmọlẹ̀ ní bàbá ńlá yín.
Ìwé tálákà náà, wọ́n fi báyé wa jẹ́ ni. Wọ́n fi fún wa ní inferiority complex. Wọ́n fi sọ wá di ọmọ ọlọ́mọ nílé bàbá tiwa, a di àjèjì. We become stranger nílé bàbá wa. Yes, tí wọn ò bá sọ wá di àjèjì nílé bàbá wa lénìí, báwo la ṣe máa máa gbógun ti èṣù? Tí mo kàn fi sọ̀rọ̀ ni Jésù, wọ́n introduce Jésù sí wa ni. Jésù wá láti ilẹ̀ Lárúbáwá. Tí èṣù Lárúbáwá sọ pé kò sí àyè fún Jésù ní ilẹ̀ tí òun tẹ̀dó, ẹ̀ṣẹ̀ wo lè ṣúṣẹ̀? Everybody ló máa ń protect ilẹ̀ ẹ̀ náà. Yeah, èṣù láàlú wà lára àwọn tó tẹlẹ̀ dó. Tó bá ń sọ̀rọ̀ alálẹ̀ ní ilẹ̀ Yorùbá, wọn ò lè ka Jésù mọ́ láyé. Èṣù wà, alálẹ̀ lèṣù tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa júbà. Tẹ̀ṣù bá wá sọ pé òkè o, Jésù ò lè take over ilẹ̀ òun, kí lẹ̀ṣẹ̀ tẹ̀ṣù ṣẹ̀? Èṣù ò ṣẹ̀, because olúkálukú nígbà tí èṣù, èmi ni mo nílẹ̀, mo dẹ̀ bí àwọn ọmọ ilẹ̀ yìí, àwọn kan dẹ̀ wá sọ, wọ́n wá dé, wọ́n ní kí Jésù gbalẹ̀ mi. Tó bá ní Jésù ò lè gbalẹ̀ òun, kí lẹ̀ṣẹ̀ tẹ̀ṣù ṣẹ̀? No, let's come back to reality. Tẹ́yìn náà bá tẹlẹ̀ kan dó, tẹ́ wá lọ ní ọjọ́ iwájú, tẹ́ dòrìṣà kọ́ wá gbòrìṣà míì wá láti India, kó òṣìṣẹ́ wọn ní káwọn ọmọ yín wá sọ pé kòrìṣà yẹn gbalẹ̀ lọ́wọ́ yín, kẹ́yìn wá yarí pé òrìṣà míì ò lè gbalẹ̀ mi, káwọn ọmọ yín wá máa bú yín pé ẹ ẹ tó bẹ́ẹ̀, pé kò ṣeé ṣe kí Jésù jọba, kéṣù jọba, kò lè ṣeé ṣe o. Èmi náà máa ń kọrin yẹn gbà yẹn táwọn máa jẹun ṣọ́ọ̀ṣì, kò lè ṣeé ṣe, èṣù kan ń halẹ̀ ni, èṣù ń halẹ̀ bí ẹni pé kí Jésù Kristi máa lè jọba, ṣùgbọ́n kò ṣeé ṣe. Báwo ni ò ṣe lè ṣeé ṣe? Ìgbà tí èṣù ń tẹ̀lé ẹ̀dó, ṣé Jésù wà ń bẹ̀? That's the question I'm asking. So tí èṣù bá wá sọ pé Jésù ò lè gba ilẹ̀ òun, èṣù ò ní fault. Yeah, because èṣù ló nílẹ̀. Ẹ tẹ́ sọ pé tẹ́ ń kọrin pé ẹ bá ẹ bàbá ẹ ta ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́, ẹ jẹ́ ọmọ bàbá ní ṣe bí bàbá mi ló nílẹ̀. Tẹ́ bá sọ pé bàbá yín ló nílẹ̀, èṣù ni bàbá yín tẹ́ ń sọ, torí èṣù ló nílẹ̀. Èṣù wà lára àwọn tó nílẹ̀. Ẹ má tanra yín jẹ wọ́n. So nǹkan tí mo fẹ́ sọ, wọ́n ní ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́. Yeah, this was sent to me. So wọ́n dẹ̀ sọ pé ẹ wo ẹ káàárọ̀ mà o, the court is 17/09/2021. We need prayer, appearance of people. So kóòtù olóyè, ṣé ń gbọ́? Next court, bàbá, wọ́n ní may God provide him good health. Ẹ rọra mà. Court is on 17/09/20. Mi ò fẹ́ kẹ́ ẹ rí orúkọ ẹni tó send ẹ̀ síbi. So wọ́n ní kóòtù olóyè Ìgbòho ó ń bọ̀ ní 2021, 17, next court. So ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa, ẹ káàbọ̀ gbogbo yín. Wọ́n ní so ìgbà ìpọ́njú dẹ̀ ni à ń mọ ọ̀rẹ́. So kò kàn ń ṣe pé ẹnu nìkan ni. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ní on the 17 yẹn, kẹ́ jẹ́ ká lọ support olóyè. Àwọn tó wà nìbàdàn, àwọn tó wà nítòsí, ẹni tó bá ráyè lọ, ẹ lọ. Ẹ jẹ́ kí èrò pọ̀ ń bẹ̀, kọ́ mọ̀ pé ẹ fẹ́ràn ẹ̀. Ìyàtọ̀ wà láàrin Yorùbá àtọmọlúwàbí o. Mo ti sọ o, Yorùbá kì í à ń ṣe Yorùbá o. Mo yìí ń lo èdè yẹn, ṣùgbọ́n mi ò ní pera mi bẹ́ẹ̀ mọ́. Ọ̀yọ́ òun ṣe Yorùbá, Ìjẹ̀bú kì í ṣe Yorùbá, Èkìtì kì í ṣe Yorùbá, Àkókò kì í ṣe Yorùbá. Ugbòmẹkùn ni wá, ọmọ ìyè olùdá ayé ni wá. Orúkọ títí wa ní ká máa jẹ́. Wọ́n ní orúkọ ń roni, orí kì í rònìyàn. Aláàmọ̀tán wa, a ò lè mọ̀tán wá gbà tá a bá ń jẹ́ orúkọ bàbá oní bàbá, tá a bá ń jẹ́ orúkọ ọmọ àlè. Kí ni túmọ̀ Yorùbá? Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní study ìṣẹ̀ṣe ni mo rí pé kò síbi tí wọ́n ti sọ pé a dífá fún Yorùbá. Wọn ò dífá kankan fún Yorùbá. Wọn á lọ Ọ̀rúnmìlà ń ṣàwo lọlé Olódùmarè, ẹ̀ Ọbàtálá ṣe lé, Ògún ṣe lé, èlé. Kò sí kan, mi ò ní ancestor tó ń jẹ. Báwo la ṣe máa jẹ́ ìran? Ìran, wọ́n dẹ̀ wá sọ pé àwa jẹ́ ìran. Ìran orúkọ tí wọ́n adopt sí kíní wa, ẹ rí pé wà insulting. Ìran, abẹ́ẹ̀mọ̀ nǹkan tó ń pè ní ìran ni ìran orúkọ, ìran, ìran. Ẹ mọ̀ nǹkan tó ń pè generation, ìran Yorùbá tí ò dé sí baba ńlá yín kankan tó ń jẹ́ Yorùbá. Báwo lẹ ṣe wá jẹ́ ìran Yorùbá? Tó bá ní àwọn ìran ọmọ tí Olúwa bí, ẹ ṣẹ́ jàre Ògbòmẹkùn. Tó bá ní àwọn ìran ọmọ tí Olúwa bí, ìran kan nìyẹn, is a good name. Àwọn ìran Ìgbòmẹkùn, ìran kan nìyẹn. Tó bá ní ìran ìyè olùdá ayé, Olódùmarè ló jẹ́ bẹ́ẹ̀. Ìran táwọn Ọ̀rúnmìlà dẹ̀ ń jẹ́ nìyẹn, tó kọ́kọ́ jẹ́ nìyẹn.
Tó bá ní pé ìran ìyè olùdáyé, ṣé èèyàn kan máa tún sọ fún yín kẹ́ tó mọ̀ pé chosen ni yín? No. If somebody now call you, tẹ́ bá ń jẹ́ orúkọ yẹn pé ìran ìyè olùdáyé o, so ṣé èèyàn kan máa sọ fún yín kẹ́ tó sọ pé ǹjẹ́ ìgbà tẹ́ bá ń pera yín ní ọmọ olùdáyé, there's gonna be a pride in you, there's gonna be a self pride in you pé ah, kò ní sí anybody tó máa lè fi ẹ̀sìn brainwash yín. Nígbà tẹ́ bá ń jẹ́ orúkọ tó wà sacred, tẹ́ bá ń pẹ́ ta ló ń jẹ́ ìyè Olódùmarè ni olùdáyé, ah, how would them brainwash me?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.